Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Kàtúmọ̀ ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Adélábù ló ti sọ ọ́ di mímọ̀ wípé pẹ̀lú ìbùkún ni òun fi fi ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sílẹ̀. Wọ́n ti sún ẹjọ́ gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kogi, Yahaya Bello, sí ọjọ́ iwájú. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣèjọba àwarawa. Àwọn ọmọ iléeṣẹ́ ológun ni wọ́n ti ṣe àwárí àwọn tọkọtìyàwó tí wọ́n jẹ́ ọmọ ológun tí wọ́n ṣekú pa. Bákan náà, ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iná ló ti ṣèpalára fún iléeṣẹ́ ọlọ́pàá kan àti ilé ìgbé mẹ́ta ní ìlú Ìbàdàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni wọ́n ti wẹ̀ yánkànkàn fún láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé láìpẹ́. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ agbára ní orílẹ̀-èdè Nàìjíríà, Adébáyọ̀ Adélabú, ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi òǹtẹ̀ lu bí òun ṣe kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó wáyé ní ìbámu èròǹgbà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ṣe sọ sí iwájú wípé kò sí ohun tó jọ wípé òun ṣe eléyìí tako ìgbésẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú àtẹ̀jáde yìí tí ó fi léde ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́, Fẹ́mi Awógbòrò, ni ó ti sọ di mímọ̀ wípé òun fẹ́ fi àkókò náà sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí òun gbé ni kò bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lára mọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi òǹtẹ̀ lu ìgbésẹ̀ òun, tó sì ṣe àdúrà fún òun kí òun tó tẹ̀síwájú nípa ti ìpinnu náà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé kí àwọn èèyàn jìnnà sí oríṣiríṣi awuyewuye ọ̀rọ̀ èyí tí wọ́n gbé káàkiri èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé òun fẹ́ fi àkókò yìí tan ìmọ́lẹ̀ sí gbogbo ohun tí ó wà nílẹ̀ lásìkò yìí, wípé òun ṣe eléyìí láti lépa èròǹgbà òun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni ó sọ di mímọ̀ sí iwájú ni pé kíkọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ ni ó tẹ̀lé gbogbo àwọn ìlànà tó yẹ kó tẹ̀lé. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, ni wọ́n ti sọ di mímọ̀ pé adájọ́ àgbà Emeka Nwite ti ilé ẹjọ́ gíga tí ó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni ó ti fi ọjọ́ Ẹtì Friday àná sún ọjọ́ ìdájọ́ rẹ̀ sí ọjọ́ 6 oṣù karùn-ún àti ọjọ́ 7 oṣù karùn-ún ọdún tí a wà yìí láti tẹ̀síwájú nípa ti ẹjọ́ náà àti àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹnìkan ó ṣojú mi kòró torúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Jamilu, òun ni ó fi ọ̀rọ̀ kan léde lórúkọ àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé ohun tí òun lè rántí ni ohun tí òun sọ kẹ́yìn. Jamilu wá gbà wípé àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó àti àwọn ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà Yahaya Bello ló jẹ́ èyí tí òun kò sí lè rántí sí èyí tí òun ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, adájọ́ tó jókòó ti ẹjọ́ náà ti sọ di mímọ̀ sí iwájú wípé wọn yóò tẹ̀síwájú nípa ti ọ̀rọ̀ náà nínú oṣù tó ń bọ̀. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti rọ àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn olóṣèlú, wípé kí wọ́n má jẹ́ kí àwọn nǹkan kan tí àwọn ẹgbẹ́ olùtakò tí wọ́n ń ṣe sí wọn ń pa wọ́n lára, kí wọ́n sì wà ní ìṣọ̀kan. Bákan náà ló pagi ìkìlọ̀ wípé tí àwọn nǹkan wọ̀nyí bá ń wáyé.
Yóò máa ṣe ìpalára fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní tó wáyé ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìpàdé náà ló dá lórí ṣíṣe ìrónilágbára fún àwọn nǹkan kan tó dá lórí ẹgbẹ́ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì nípa ti ìpàdé yìí, ní pé ìpàdé yìí ló jìnnà sí ohun tó dàbí ẹlẹ́yàmẹ̀yà. Bákan náà ló sọ di mímọ̀ pé tí wọ́n bá fi àyè gba àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò láti ṣe ìpalára fún wọn, ohun tó jẹ́ ìṣèjọba àwarawa ni kò ní wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé kó wà ní ìṣọ̀kan, kí wọ́n sì máa bá ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú wọn lọ. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìpalára fún ibùdó àwọn agbésùmọ̀mí àti èyí tí ó jọ ti àwọn ẹgbẹ́ IPOB Biafra, ìyẹn IPOB. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó wáyé ní ìpínlẹ̀ Imo. Nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X wọn ni wọ́n ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí látàrí bí wọ́n ṣe gbọ́ àwọn nǹkan kan, nǹkan pàápàá jùlọ nípa ti àwọn ọkọ àtìyàwó tí wọ́n jẹ́ ọmọ ológun tí wọ́n ṣe ikú pa ní ọjọ́ 1 nínú oṣù karùn-ún ọdún 2022 nígbà tí wọ́n rìnrìn àjò lọ fún ètò ìgbéyàwó wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú wípé látìgbà náà ni wọ́n ti ń dọdẹ àwọn oníwà ọ̀daràn yìí kó tó di wípé wọ́n ṣe àṣeyọrí ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọ́n kọlù níbi tí wọ́n fi orí pamọ́ sí ní ìpínlẹ̀ Imo, tí wọ́n sì dàbàrú gbogbo àwọn nǹkan èyí tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi yìí. Iléeṣẹ́ ọmọ ológun wa rọ gbogbo àwọn ará ìlú láti máa sí àwọn onígbẹ́rẹ́ ìpàkọ́, kí wọ́n sì wà lójúfò nípa gbogbo ohun tí wọ́n bá ń rí. Iná ni ó ti ṣe ìpalára fún àgọ́ ọlọ́pàá àti ilé mẹ́ta ní ìlú Ìbàdàn tí ṣolúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá yìí ni wọ́n sọ pé ó wà ní Kárà ní Akínyẹlé, ìjọba ìbílẹ̀ Akínyẹlé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ọkọ̀ àti àwọn ọ̀kadà tí wọ́n fi ń ṣe ìwọ́de ní iná yìí ṣe ìpalára fún. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ilé mẹ́ta táwọn èèyàn ń gbé ní agbègbè náà ní iná yìí ṣe ìpalára fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, alága fún iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iná, ìyẹn iléeṣẹ́ panápaná, Maruf Akínwándé, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì sọ ọ́ dímọ̀ pé gẹ́lẹ́ tí àwọn débẹ̀ ni àwọn rí iná yìí tí ó ti ń jò lálálá. Bẹ́ẹ̀ ni àwọn bọ́ sí ojú iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn fi gbìyànjú láti ṣe èyí tí wọ́n lè ṣe lórí ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti wẹ̀ yán kọ̀ọ̀kan fún láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Victor Osimhen, ẹni tí ó wọ nǹkan sí ọwọ́ gẹ́gẹ́ bí ààbò fún ọwọ́ rẹ̀ èyí tí ó ti ní ìfarapa níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Fenerbahce ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn lọ sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Turkey kí wọ́n wá fún Victor Osimhen láàyè láti wọ orúkọ wọ̀nyí nítorí ó lè ṣe ìpalára fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí ìpè Victor Osimhen ni wọ́n ti fi òǹtẹ̀ lù láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé ní ọ̀la. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.